You do this?
Do what?
How can you plan to marry the same guy that is virgin your sister?
Ọmọ tó bá ń dùn òbí ẹ̀ nínú, Ọlọ́run máa máa dùnnú ni. Àmọ́ ọmọ tó bá ní ìbànújẹ́ lòun fẹ́ kó bá ilé ayé àwọn òbí òun, ìbànújẹ́ lòun náà má kàn.
Let love perish in the middle of the ocean. Let it burn in an unquenchable inferno. There is no love in my dictionary.
Ṣé ẹ ní tìjú ní sister mi? You plan to marry your sister's boyfriend?
Ex-boyfriend, okay? Ex-boyfriend.
Okay, did you ever mention me to her?
You want me to believe you?
Did you mention me to her? Did you ever send a picture of me to her?
Just shut up. So this is how you plan to get at me?
Mo fẹ́ jẹ́ kó mọ̀ pé Ọlọ́run ti ta ẹ lọ́rẹ. Àbí ṣó fẹ́ kọrin sọ́nà lọ́wọ́ ni?
Níbi tá a bá dé yìí, I'm lost.
This is difficult for me.
Mi ò ní gbà tí mo wà láyé ṣe pé mo ti kú, mi ò ní gbà láyéláyé, mi ò lè gbà.
Nǹkan tó bá wù yàn kì í pààyàn náà. If you want something, you go.
Kí ló ṣe ta pa ẹ́ títí tó kọ̀ láti kú?
Bóyá kú ò tọ́ sí mi nìyẹn.
Ohun tó bá ń ṣe é fún mi, ọwọ́ tó bá ń dùn yàn báyìí, èèyàn kì í fi pamọ́ sábẹ́ aṣọ.
This wedding tẹ́ plan yìí kò lè hold.
Ṣétánì ló yẹ kó máa pè é, èṣù ọ̀dàrà ní Yorùbá ń pè. You are nothing but that.
Bóyá ṣé tó tó lọ ṣe. Bóyá.
It's Gazi Clef Productions.
Elegant, everything soft.
Laji, now waiting your girlfriend they call me.